Justice for Mohbad, no justice, no peace. My people, another shocking update o. Iya Mohbad Abosede don finally confess. She don finally expose wetin kpai Mohbad. So Iya Mohbad know say na stab dem stab Mohbad to death, and she kept mute. Iya Mohbad kept quiet. She come begin do wetin she dey do with Wunmi. How you go dey support person wey get hand in the kpai of your son? Iya Mohbad don finally confirm am. Na her voice una wan hear so. Say yes, she know say dem stab Mohbad to kpai. Hey, my people, finally, the truth is gradually coming out. Justice must prevail, no matter how long it takes. Guys, make we watch this video together. This na Vaolebas TV. Hit on the follow button. Subscribe to my YouTube channel and remember to put up the post notification bell.
Fídíò tí ìyá Mohbad sọ pé mò ń stalk òun. I want to play a video for you. Mo fẹ́ kí gbogbo yín bá mi tẹ́tí gbọ́. Ó níbi tí mo fẹ́ gbé yín lọ. Màá gbé yín débẹ̀ lọ́sàn-án yìí. Ẹ ṣáà calm down. Ìyá Mohbad, sórí màá pump ẹ débi pẹ́sẹ̀ wàá jẹ́wọ́ nǹkan tó ṣe Mohbad. Ṣọba pa sí ń débẹ̀. Mo fẹ́ play video kan fún yín lọ́sàn-án yìí. Ẹ ṣáà hold on o. Mo ń bọ̀. Mi farabalẹ̀ gbọ́. Màá wá analyse ẹ̀ fún yín. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ ṣàánú fún mi o. Bukky Jesse ti post mi, ló ti post ibi tí mo gbé. Mo lè sá fún wọn tó o. Ẹ gbà mí o, Sanwó-Olú. Màmá rẹ̀ mi, ẹ gbà mí, ẹ dẹ̀ ń wò mí lẹ́yìn ọmọ Nàìjíríà, kí ni mo ṣe? Wọ́n kọ́ pa ọmọ mi, ìgbà tó pa tán wọn ò sí. Kí ni mo ṣe? Gbà mí lọ́wọ́ Jòsí o, Jòsí o, ẹ gbà mí lọ́wọ́ Jòsí àti Bukky Jesse. Kí ni mo ṣe fún ọgbà ìyá abiyamọ ọ̀run? Ìgbà tó pa ọmọ mi tán, wọ́n tún fẹ́ pa ìyá mi, wọ́n tún fẹ́ pa mí. Nǹkan kò gbọ́dọ̀ ṣe mí o, kò gbọ́dọ̀ ṣe mí, kò gbọ́dọ̀ ṣe ìyàwó ọmọ mi, kò gbọ́dọ̀ ṣe àdúrà, kò gbọ́dọ̀ ṣe ìyá. Ẹ ṣàánú fún mi o, wọ́n ti fún mi gbọ́, fẹ́ pa mí o. Bukky Jesse ti post ilé mi o. Bí mo ṣe ń lọ, bí mo ṣe ń bọ̀ ní Bukky Jesse post o. Ẹ ṣàánú mi o, ibi tí Bukky Jesse wà, kò gbọ́dọ̀ ṣe mí o. Kò gbọ́dọ̀ ṣe mí, kò gbọ́dọ̀ ṣe ìyá òun o, kò gbọ́dọ̀ ṣe àdúrà, kò gbọ́dọ̀ ṣe ọmọ wù mí. Ọmọ Nàìjíríà, gbà mí. Ìyà ló fi ń jẹ mí, ìyá ẹ̀dẹ̀ ṣàánú mi. Ìgbà tí mò ń wà láyé, oníká má pariwo, ìgbà tó pa bọ́ bá iṣẹ́ ti rí. Wọ́n ti fẹ́ pa mí o, Bukky Jesse ti fẹ́ pa mí o, ṣe lórí kọ́ máa ṣọ́ mi kiri ní ìlè rìn. Ẹ̀rù ń bà mí, gbogbo mọ́tò oríṣiríṣi ọmọ àtẹ̀lé máa ń yẹn máa kún iwájú ilé mi báyìí, ní mọ̀ pé mi náà wò, èmi náà wá ń wò, èmi náà ń wá kiri. Ẹ gbà mí, ẹ ṣàánú mi o. Mi ò léèyàn kankan, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí, mo lọ́lọ́run o, mo dẹ̀ ní yẹn, ṣàánú fún mi. Sanwó-Olú, bàbá Sanwó-Olú, ṣàánú mi. Ṣàánú mi, màmá ìyá rẹ̀ mi lẹ́kọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ẹ má jẹ́ kí gbogbo tún ṣe àwọn ọmọ mi. Ẹ ṣàánú mi, àwọn ọmọ ọlọ́mọ tó ń lọ sí school. Ibùdó ní Bukky Jesse ní kó máa lọ máa pàdé àwọn ọmọ mi ní school. Ìgbà ní kó máa pàdé àwọn ọmọ mi ní school, gbogbo gbọ́dọ̀ ṣe àwọn ọmọ mi mọ́. Ọmọ Nàìjíríà, gbà mí o. Tẹ́ bá mọ ibi tí mò ń gbé tí Bukky Jesse wá mi débẹ̀. Mo sá fún wọn tó. Nígbà tí wọ́n pa ọmọ mi, tí wọ́n pa Promise Ayọ̀bámi, tó pa Emmanuel mi. Wọ́n tún fẹ́ pa èmi àti ọmọ mi, wọ́n tún fẹ́ pa ìyá wọn, fẹ́ pa Mọ́wùmí, wọ́n fẹ́ pa ṣáà pa Mohbad ni. Àwọn kọ̀ọ̀kan pa, ẹ gbà mí o. Ọmọ Nàìjíríà yá bí ọmọ orí ta ìgbé ọmọ ayé dà. Mo ṣọ sí rí mi. Ayọ̀bámi sórí kọ̀ọ̀kan mi àti gbangba mi. Kí ni mo ṣe, Ọlọ́run o? Ẹ gbà mí, Bukky Jesse àti Jòsí fẹ́ pa mí o. Bukky Jesse àti Jòsí fẹ́ pa mí o. Ọmọ Nàìjíríà, wọ́n fẹ́ pa mí. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ti kọ́ lọ́wọ́ ṣe lọ́mọ nítorí kiri. Àwọn ọmọ ọmọ sá wọlé ní ìṣẹ́jú ìṣẹ́jú. Tó bá lọ sí wọn léde school. Ìdájọ́ ọ̀nà mi tó máa dánwò mẹ́yọ̀ kan lé àwọn. Wọ́n máa ní wọ́n lé àwọn ni o, báwo lè lọ sí school. Àdúrà lè wá mi wá mi ni màá wá lọ, mo máa bá àwọn máa dènà àdúrà. Àwọn máa dènà dé mọ́ òyìn náà fẹ́ gba ìyá mi. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbà mí o. Ẹ̀wọ̀n ìyá Mohbad, Bukky Jesse bẹ́ẹ̀ sí post mi. Kí ni mo ṣe fún Bukky Jesse? Ẹ̀yin rán Bukky Jesse. Ẹ̀yin rán Bukky, kí ni mo ṣe fún ọ? Kí ni mo rà yín bẹ́ẹ̀? Kí ni mo ṣe? Mo bá ti wọ́n dà. Mo bá yẹ ṣe mí. Ìgbà tí wọ́n pa ẹ́ lọ́wọ́ bá ṣe ń ṣe mí. Wọ́n ní bàbá àjọ tí wọ́n ṣe ń ṣe mí. Wọ́n ní jọ sí ṣe ń ṣe mí. Ìgbà tí wọ́n pa ẹ́ tán. Nígbà tí wọ́n mọ̀ pẹ̀tọ́ pa. Jọ tí wọ́n lọ ní kọ̀kọ́ lọ fún ẹ̀ka àwọn òfin kọ́ lọ.
Yeah, ibi tí mo lọ ni mo dé yìí. Ibi tí mo lọ ni mo dé yìí. Ẹ show love, ẹ show love kí n tó sọ̀rọ̀.
Ṣé gbọ́ nǹkan tí ìyá Mohbad sọ? Ìgbà tí Jòsí sọ pé kán lọ stab ẹ, kán lọ gún ẹ pa. Ibi tí mò ń lọ ni mo dé. Ṣé gbogbo yín gbọ́ àbí kí n tún play? Ibi tí mò ń lọ ni mo dé yìí. Ìgbà tí Jòsí sọ pé kán lọ gún ẹ pa, kán lọ stab ẹ. Ṣé ẹ gbọ́ àbí kí n tún play? Ṣé gbogbo yín gbọ́? Mo fẹ́ gbé yín débẹ̀ lọ́sàn-án. Mo ń sọ fún yín láti ìjọ yìí, mo ti sọ fún yín, tí n bá fi ẹnu mi gé oúnjẹ fún yín, ẹ má jẹ, ṣùgbọ́n tí n bá fi sọ̀rọ̀, ẹ mú sọ́wọ́ òsì, ẹ bá mi confirm. Ṣe gbọ́ ìgbà tó sọ? Ṣe gbọ́? Ó ní Jòsí ló ní kán lọ gún Mohbad pa. Ṣé gbogbo yín gbọ́? Ẹ confirm, ẹ confirm kí n replay. Ok, ń bọ̀.
Báwo ni màá wá lọ ẹ máa bá àwọn máa dènà gbàdúrà. Àwọn máa dènà dé mọ́ òun lọ́nà fẹ́ gba ìyá mi. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbà mí o. Ẹ wo ìyá Mohbad tí Bukky Jesse bẹ́ẹ̀ sí post mi. Kí ni mo ṣe fún Bukky Jesse? Ẹ̀yin ìran Bukky Jesse. Ẹ̀yin ìran Bukky, kí ni mo ṣe fún?
Mo ò ní ìran bàbá mi ti kú, ìyá mi ti kú. Mo ò ní ìyá àti bàbá, má pè wọ́n mi.
Mohbad wọ́n dà.
Ẹ máa gbọ́ o.
Ìgbà tí wọ́n pa ẹ́ tán, wọ́n bá ṣe ń ṣe mí. Wọ́n bí bàbá ẹ̀jọ̀ sí bó ṣe ń ṣe mí. Wọ́n bí jọ̀sí ṣe ń ṣe mí. Ìgbà tí wọ́n pa ẹ́ tán, síbẹ̀síbẹ̀ mọ̀ pàtó pa. Jọ̀sí wọ́n lọ ní kọ̀kọ́ lọ fún ọ̀pá ọ̀nà tó ń bọ́ lọ́pọ̀ ìwé nípa sí ẹ.
Ṣé gbọ́? Ṣé gbogbo yín gbọ́? Ìgbà tí Jòsí sọ pé kó pa ẹ́ tán, Jòsí ló ní kó lọ gún ẹ pa, Jòsí ló ní kó pa ẹ́, kó lọ sí ẹ. Ah! Ẹ bá wa pe lọ́ọ̀yà bàbá. This statement is very weighty. This statement is very weighty. Jòsí ló ní kó lọ gún ẹ pa, Jòsí ló ní kó lọ pa ẹ́. Ṣé wọ́n pa ẹ sọ? Ṣe rántí? Wọ́n ní Wùnmí gún Mohbad láyà pa ni. Òun ní ẹ̀jẹ̀ tó wà nínú duvet. Ṣẹgbọ́sá, Jòsí ló ní kán lọ gún ẹ pa. Ṣé wọ́n pé ìyá Mohbad kò ń ṣe second, kò ń ṣe first time tó bá sọ̀rọ̀ yìí nì? Ó ní wọ́n gún ọmọ òun ni. Ṣé rántí? Ó sọ ńjọ́ kan, Wùnmí náà dẹ̀ sọ nígbà tó lọ rojọ́ lọ́dọ̀ àwọn family ẹ̀ lórí social media, lórí TikTok. Wùnmí sọ pé ṣé mi ni mo ní kán gún Mohbad pa ni? Gbogbo yín dẹ̀ dákẹ́, ẹ dẹ̀ ń wò, ẹ dẹ̀ ń support Wùnmí. Ẹ jẹ́ ká parapọ̀ ká béèrè pé kí ni Mohbad ṣe tán fi gún pa. Ṣé wọ́n ti pé Wùnmí sọ ìgbà tó lọ rojọ́ lọ́dọ̀ àwọn. Ṣe gbọ́? Ó ní Jòsí ló ní kán lọ gún Mohbad pa. Ṣé gbogbo yín gbọ́? Ẹ confirm, ẹ confirm kí n replay. Ok, ń bọ̀.
Báwo ni màá wá lọ ẹ máa bá àwọn máa dènà gbàdúrà. Àwọn máa dènà dé mọ́ òun lọ́nà fẹ́ gba ìyá mi. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbà mí o. Ẹ wo ìyá Mohbad tí Bukky Jesse bẹ́ẹ̀ sí post mi. Kí ni mo ṣe fún Bukky Jesse? Ẹ̀yin ìran Bukky Jesse. Ẹ̀yin ìran Bukky, kí ni mo ṣe fún?
Mo ò ní ìran bàbá mi ti kú, ìyá mi ti kú. Mo ò ní ìyá àti bàbá, má pè wọ́n mi.
Mohbad wọ́n dà.
Ẹ máa gbọ́ o.
Ìgbà tí wọ́n pa ẹ́ tán, wọ́n bá ṣe ń ṣe mí. Wọ́n bí bàbá ẹ̀jọ̀ sí bó ṣe ń ṣe mí. Wọ́n bí jọ̀sí ṣe ń ṣe mí. Ìgbà tí wọ́n pa ẹ́ tán, síbẹ̀síbẹ̀ mọ̀ pàtó pa. Jọ̀sí wọ́n lọ ní kọ̀kọ́ lọ fún ọ̀pá ọ̀nà tó ń bọ́ lọ́pọ̀ ìwé nípa sí ẹ.
Ṣé gbọ́? Ṣé gbogbo yín gbọ́? Ìgbà tí Jòsí sọ pé kó pa ẹ́ tán, Jòsí ló ní kán lọ gún ẹ pa, Jòsí ló ní kán pa ẹ́, kán lọ sí ẹ. Ah! Ẹ bá wa pe lọ́ọ̀yà bàbá. This statement is very weighty. This statement is very weighty. Jòsí ló ní kán lọ gún ẹ pa, Jòsí ló ní kán lọ pa ẹ́. Ṣé wọ́n pa ẹ sọ? Ṣe rántí? Wọ́n ní Wùnmí gún Mohbad láyà pa ni. Òun ní ẹ̀jẹ̀ tó wà nínú duvet. Ṣẹgbọ́sá, Jòsí ló ní kán lọ gún ẹ pa. Ṣé wọ́n pé ìyá Mohbad kò ń ṣe second, kò ń ṣe first time tó bá sọ̀rọ̀ yìí nì? Ó ní wọ́n gún ọmọ òun ni. Ṣé rántí? Ó sọ ńjọ́ kan, Wùnmí náà dẹ̀ sọ nígbà tó lọ rojọ́ lọ́dọ̀ àwọn family ẹ̀ lórí social media, lórí TikTok. Wùnmí sọ pé ṣé mi ni mo ní kán gún Mohbad pa ni? Gbogbo yín dẹ̀ dákẹ́, ẹ dẹ̀ ń wò, ẹ dẹ̀ ń support Wùnmí. Ẹ jẹ́ ká parapọ̀ ká béèrè pé kí ni Mohbad ṣe tán fi gún pa. Ṣé wọ́n ti pé Wùnmí sọ ìgbà tó lọ rojọ́ lọ́dọ̀ àwọn.
Mo bá yẹ ṣe mí. Ìgbà tí wọ́n pa ẹ́ tán, wọ́n bá ṣe ń ṣe mí. Wọ́n ní bàbá ìjọsìn bá ṣe ń ṣe mí. Wọ́n ní ìjọsìn ṣe ń ṣe mí. Ìgbà tí wọ́n pa ẹ́ tán, tí ìjọsìn náà mọ̀ pẹ́ tó pa. Jọ̀sìn náà lórí kankan lọ fún ẹ̀ máa ń
Yeah, ibi tí mo lọ ni mo dé yìí. Ibi tí mo lọ ni mo dé yìí. Ẹ show love, ẹ show love kí n tó sọ̀rọ̀. Ṣẹ́gbọ́n kan tí ìyá Mohbad sọ. Ìgbà tí Jòsí sọ pé kán lọ stab ẹ, kán lọ gún ẹ pa. Ibi tí mo lọ ni mo dé yìí. Ṣé gbogbo yín gbọ́ àbí kí n tún play? Ibi tí mò ń lọ ni mo dé yìí. Ìgbà tí Jòsí sọ pé kán lọ gún ẹ pa, kán lọ stab ẹ. Ṣé ẹ gbọ́ àbí kí n tún play? Ṣé gbogbo yín gbọ́? Mo fẹ́ gbé yín débẹ̀ lọ́sàn-án. Mo ń sọ fún yín láti ìjọ yìí, mo ti sọ fún yín, tí n bá fi ẹnu mi gé oúnjẹ fún yín, ẹ má jẹ, ṣùgbọ́n tí n bá fi sọ̀rọ̀, ẹ mú sọ́wọ́ òsì, ẹ bá mi confirm, ṣe gbọ́ àgbà tó sọ.
Ṣé Bukky tó lọ ṣe odindi odindi WhatsApp chat tán falsify ẹ̀ to make a point to nail Genesis? How many things do you think they created? Bukky tó máa gbé witness wá. There is a lady that is in prison right now as we speak. She's an actress. Hey, kí lorúkọ baby yẹn? Fún mi kíní kan ni Fún mi ló ń jẹ́. Fún mi, she's an actress. Ìgbà yẹn ó di yẹn ni àwọn former actress yẹn ni mi mọ iye tán promise. Eventually, she's in prison right now. Ńgbà tó máa gbé, she confessed that she was paid. Tó parọ́ ńgbà yẹn pé Genesis molest òun, ó dẹ̀ gba 6 million lọ́wọ́ òun tó fẹ́ bóun fi ṣe travel another àbí no fi wílẹ̀ èèyàn tó wà Naija. Ńgbà tó máa padà gbé, everybody believe the story then now. Everybody believe the story. Ìgbà tó máa gbé, she confessed to the fact that she was, I think she was paid, offered 4 million, just 4 million naira. What can she not do? What can she not do? We've seen records of her literally falsifying documents, falsifying voice notes, and all of those things. So she will do anything to just remain relevant, to keep this agenda, this evil agenda of them milking the public to enrich Baba. She will do anything, anything at all. And to like, she's thirsty. She has never done anything successful in her life. She needs something to even to feel important with her life. And of course, like every other time, she will fail. Clear. They did not hide it. Àwọn tó kù yẹn ló ponú to think that they are all looking, they are not looking for the same thing. It's always somebody that lost his child. They want to play emotions. But this man, see, we cannot, it's madness for you to tell me that I'm supposed to base my belief on emotions rather than basing my belief on what I am seeing. Because nǹkan táwọn justice of Mohbad ń ṣe nìyẹn. They want us to feel emotion. Why will somebody that lost his child not looking for justice for his own child? Ọmọ ológo, ọmọ ológo. Okay, we get that. But if we want to go by that, but we are seeing this man acting otherwise. We are hearing him saying otherwise. We are seeing his action. We see where his interest is. We see where the interest is. We see what he's focusing on. Ó ti ní bó ṣe fẹ́ settle down tó máa ní nǹkan, gbogbo nǹkan ó máa ń sọ pé gbogbo nǹkan tí Mohbad ò ṣe fún yín.
Ẹ má gbàgbé sáà pé Wùmí sọ pé bàbá yẹn ní pé tó bá ti kó bá gbọ́ nǹkan tó ń sọ tán pé gbogbo property fóun, òun á dákẹ́, òun á kó lórí social media. Tó bá ti gbọ́ nǹkan tó ń sọ, gbà pé property yẹn fóun ò ní gbà ló ṣe ń bá wọn fa wàhálà yìí. Gbogbo àwọn ẹbí ló ń bàjà náà, àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò ẹ̀. Òun kò gbogbo nǹkan tó ń ṣe yẹn kò ní ìdí. Kódà ó fẹ́ bàbá ohun tó fẹ́ kíjọba ṣe, ó mú kó Mohbad kọ́ mu kọ́ lọ bẹ̀rẹ̀, kọ́ lọ da acid sí dáyà yẹn sọ́nù. Ó ń gbowó lọ, ń káṣ owó lọ ń tiẹ̀ ni.
Ó ti jẹ́ lé òrù jẹ́ lé ogún, owó ló fẹ́ gbà. So agenda tiẹ̀ nìyẹn.
Náà ìkòdú náà ní jẹ̀dẹ̀.
Kò dẹ̀ hide ẹ̀. So the biggest fools here are the rest of the people.
No.
Are the rest of the people. So now the problem now is that wọ́n ti wá fool àwọn people yẹn. Ẹ mọ̀ pé the only victim here aside from Mohbad is àwọn tó ń ṣe justice for Mohbad, torí wọ́n kàn those ẹ máa wo show mi wọn mí bí àìkan, you will see people's mother lórí ọ̀rọ̀ lọ́rọ̀ tí wọ́n á máa ké, tí wọ́n á máa sunkún.
They are playing on their emotions. Unfortunately, irọ́ ò kì í last. Now they have run out of juice. Wọn ò rí nǹkan fi dè wọ́n mọ́lẹ̀ mọ́. Àwọn people yẹn ti ń já. Mo wo gbọ́ Papariano earlier this morning. Ó ń fi sára wọn bíi wèrè ni.
Gidi gan, láti jẹta mo ti wà lọ́dọ̀ ẹ̀ nísàlẹ̀, ó fún wọn gan ni.
Shit. Ó ń fi sára wọn bíi wèrè ni.
Kódà kóun náà bó ti kan ti tú lára ẹ̀, ó ti mọ̀ pé yes, àwọn ẹni yìí ó ń pè àwọn ni.
Most of the Now. Gbogbo àwọn front runner yẹn tán nífọ̀n tán lè kan nọ́mbà tí kinní yẹn tí wèrè yẹn ṣì ń gùn wọn. All of them don calm down. They are thinking otherwise. They beginning to see this man because there are few of them who actually, they are not evil. They are just being fooled to believe all those manipulation.
Thank you.
They are actually not.
Ọlọ́run fi kọ́ máa fi kíní lójú. Irọ́ ni.
So àwọn kan wà tẹ́ pé they genuinely was thinking they are looking for justice, and they put their time, their energy and their resources thinking that there is a way out. So they now being realized that they are being manipulated. So ó ti ń they are seeing him from a different perspective now. So Bukky àti Baba, they saw this. Baba ti ń tẹ́. Couple of them wà ní mo ti gbọ́ tó ti fi sójú ẹ̀ gidi.
Wọ́n jẹ́ fẹ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀ yẹn.
So to save Baba's house, to save Baba's house, I listen to Bukky tó ti ń wá fún Muyiwa nísìn.
Wọ́n lọ gbọ́ òun.
Now, one of the things that you see that Bukky does is that
Ó mọ̀ ọmọ máa wá fún Múyìwá, ṣe mọ̀ pé ló mú Múyìwá wá.
she does not want anybody to have a place in Baba except herself.
Ó fẹ́ da
Tẹ bá wo trend gbogbo àwọn tó ti wá fún, àwọn tó dàbí kán bẹ̀rẹ̀ sí ní ìgbà tí Kúdí lọ sí Nàìjà, tó lọ sí bàbá wà pẹ̀lú ẹ̀, tó ń ṣe fídíò, tó ń ṣe gbọ́n, ìgbà yẹn ló ti kọjá yìí ẹ̀. Ṣe mọ̀ pé gbà tó ti Nàìjà yẹn dé, ó wá tẹ́ ni lọ̀rọ̀ Skindles fi wáyé.
Òun ló sọ ní Òun ló sọ ní blogger Yama Egg.
Anybody. Yes now.
Yama Egg ló fún bàbá.
Nígbà tí bàbá lọ jẹ iṣu àtẹyin lọ́dọ̀ ẹ̀, yes. Let's not forget pé bàbá yìí gan ó ti wá fún rí. And why? Because ó program ẹ̀ in a way. Kudi náà, Kudi náà wá realize pé ó ń gbọ́ sí Kudi náà lẹ́nu. That was the first time tó mọ̀ pé Kudi náà ń bá a sọ̀rọ̀. Kudi dẹ̀ ń sọ fún pé ṣe báyìí, ṣe báyìí. Nígbà tó lóun rán lọ sórí òkè tí Kudi ti rán kó lọ ṣe nǹkan míì, I think that was then Kudi was arranging for Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún lódì. Èmi mo arrange Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ìwọ ló arrange ẹ̀. Ṣé you get? So she disarm people. The same thing with Bossman. Anyone that is getting close to the man. So Buki's agenda is not Mohbad. Buki's agenda is Baba Mohbad. Every other person are the dumb dumbass that they thinking that they are fighting for the same cause. They are not fighting for the same cause. So now, gbà tán ti wá ń jó tẹ̀ yìí. No, make it make sense for somebody to. Wọ́n máa ń sọ̀rọ̀ ó dà kí wọ́n mọ̀ púpọ̀ nínú àwọn people yẹn. So they are playing on their intelligence so good. How can somebody tell you to your face pé pathologist tẹ́ ẹ sanwó fún, tẹ́ ẹ fowó gbà, said that he cannot disclose the results to you? He has to take it to court. Is it the court that ordered the test? No. You are the one who said you want to do your own private test. How can your pathologist now tell you, ìwọ tó sanwó fún? Ìyàgbá yẹn lèmi ti mọ̀ pé wèrè ti wà nú ọ̀rọ̀ yẹn, and the dumb people believed it. So good luck to them. Now it becomes a question of time. Ọjọ́ kan, ọjọ́ kan ṣáà, ọjọ́ kan. Unfortunately for them, ọjọ́ díjọ́ kan báyìí, mo gbọ́ pé wọ́n ní inconclusive ní test. I was listening to Bukky. All of a sudden, Bukky start coming for the pathologist. So how many people will you come for? Pathologist now is evil. We know that's why I was against Wunmi doing DNA test then. Nígbà tó kọ́kọ́ ń drag ṣùwà ṣe DNA, oníṣe DNA, because the point is not the DNA. The point is, tó bá lọ ṣe DNA yẹn, kán lọ ṣe ní junction under bridge Oṣòdì, kí gbogbo 2 million people kó gather báyìí, kán máa fi draw sample yẹn, kán fi test yẹn lójú everybody, they will still fault it. So there is no point. If they can fault the pathology test, the toxicology and the autopsy that they did with their own money, with their own experts, ṣé ti DNA Wùmí gbà ẹ mọ̀ kí gbà yẹn ló di ẹ̀ tó bá ti yà á lọ ṣe test ẹ̀, and people are saying ẹ kí Wùmí lọ ṣe now, at least to vindicate herself. No, it's bullshit. This man, ìwọ ló fẹ́, ìwọ ló request test, ìwọ ló yẹ kó ensure how it will be done. You are going online blackmailing the game. Meanwhile, you are not making any effort to get the DNA, and people are saying she should go and do it for herself. How does that make sense? Now look at it. Ṣé kó lọ ṣe fúnra ẹ̀ gbà yẹn, ṣáwọn tó lè fault test táwọn fúnra wọn sanwó fún, ṣáwọn náà fẹ́ validate DNA Wùnmí? So now they've run out of option.
Wọ́n ti run out of option ní ìsìn. Àwọn tó ń dáwó fún wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí realize pé ẹ wá o, ó dàbí pé nǹkan kan náà kọ́ la jọ ń wá o. Wèrè ni bàbá yìí o, kò wá justice o, wọ́n kàn ń lò wá ni o, wọ́n kàn ń mú wa mọ́lẹ̀ ni o. So of course people have started leaning back. People have started asking for questions. They are demanding a statement of account. Ọ̀rẹ́ mọ̀ kọ́kọ́ statement of account yẹn, wọ́n kọ́kọ́ pa náà ìgbà yẹn tí bàbá wa ṣe show legal kan lórí TikTok, when those people were asking, tó ní wọn ò lè release the statement until tí pathologist bá reveal the result in court. Báwo ló ṣe jọra wọn? That's why I said they wọ́n mọ̀ pópó ní làwọn people yìí, and they are treating them as such. So now the pathologist is out. So why am I saying this? The idea is that if this thing gets to conclusion, two things will happen. Àwọn tó ń support wọn will be their biggest enemy because they will realize that they have been fooled all along. Wọ́n á wá fún wọn big time. No, number two is that ọ̀nà jẹ́ máa dí. So we always need something to bring up to create a delay tactics, because the idea bí baba Mohbad ṣe lè máa rówó is to elongate this matter continuously. That's why it's not uncomfortable with the boy sitting down in the morgue for 2 years, different people coming with knife and scissors to cut parts for test. It doesn't do him anything. Àwa tá a bí Mohbad gan. Every time I think about this whole autopsy, toxicology, it bitters my heart. If you know what it takes to carry out this thing, not to think of somebody tó wá ṣe é lẹ́ẹ̀mejì lára ẹ̀, they will tear him in pieces. And it's okay for the man. Like I said, Mohbad means nothing to him. Nothing. Leave the place of emotion, because most people who are being fooled are being because they are thinking from the place of normalcy. Pé abiyamọ, eléyìí ò ń ṣàbíamọ. Kò ń ṣe abiyamọ, eléyìí na straight up business person. And you can clearly see Mohbad is profitable to him in death than being alive. So there's no way he wants to be looking for justice for who killed him and what killed him. So Bukky àti ẹ̀ àwo ni wọ́n. Although egbìnrin ọ̀tẹ̀ náà ni ó sì máa tẹ́ o, wọ́n sì máa tẹ́ o. And tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa rò pé Bukky máa show bàbá pepper, but more than likely bàbá yẹn náà, mo ti rí pé actor ni, Maradona ni mi ìmẹ́ tó máa win náà méjì, because bàbá lè ṣiṣẹ́ nkì Bukky, because bàbá na highest bidder ló fi ń operate ibi tó bá ti ń yọ ni. Do you see how many manipulation he has played, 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 played? Now every other person ṣe pé ó ti ṣẹ́ǹkì every other person. Àwọn GH Radio bọ̀bọ̀ dìdìrín kan Ghana yẹn, wọ́n ti ṣẹ́ǹkì gbogbo wọn. Any other person that seems that he has a voice, wọ́n ti ṣẹ́ǹkì ẹ̀ láti ṣẹ́ǹked anybody. Bukky needs Baba to be exclusive so that àárín yẹn ò ní hàn ta. And of course she's thirsty. She has never done anything successful in her life. She needs something to even to feel important with her life. And of course, like every other time, she will fail. She will fail. So gbogbo eléyìí tán ẹ ń gbé gbogbo bàbá, how many people? Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ Bukky lẹ́ ń pè léèyàn. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ Bukky, ṣé Bukky tó lọ ṣe odindi WhatsApp chat tán falsify ẹ̀ to make a point to nail Genesis? How many things do you think they created? Bukky tó máa gbé witness wá. There is a lady that is in prison right now as we speak. She's an actress. Hey, kí lorúkọ baby yẹn? Fúnmi kinní kan ni, Fúnmi ló ń jẹ́. Fúnmi, she's an actress. Ìgbà yẹn ó di yẹn ni àwọn former actress yẹn ni. Mi mọ iye tó promise. Eventually she's in prison right now. Ńgbà tó máa gbé, she confessed that she was paid. Tó parọ́ ńgbà yẹn pé Genesis molest òun, ó dẹ̀ gba 6 million lọ́wọ́ òun tó fẹ́ bóun fi ṣe travel. Another àbí no ìfi wílẹ̀ èèyàn tó wà Naija. Ńgbà tó máa padà gbé, everybody believe the story then now. Everybody believe the story. Ìgbà tó máa gbé, she confessed to the fact that I think she was paid, offered 4 million, just 4 million naira. What can she not do? What can she not do? We've seen records of her literally falsifying documents, falsifying voice notes, and all of those things. So she will do anything to just remain relevant, to keep this agenda, this evil agenda of them milking the public to enrich Baba.
She will do anything, anything at all. Ẹni tó bá dance ló máa fall fún. At the end of the day, justice is not served anywhere else other than the court. Now the test result is out. The government have done their own. You people say it is Wunmi that paid them. They really, if I'm Wunmi, I will be feeling very proud because they really always read that girl to be that influential. Now Wunmi pay Lagos State government. Now you have done your own. It's the same thing. Now you say your own pathology self na fake. Now the idea is to, why is she attacking Muyiwa? Because Muyiwa is the one that has power of attorney. You think she doesn't know what she's doing? Tó bá tún knock Muyiwa now, Muyiwa is not, kì í ṣọ̀tá wọn. Muyiwa is just a sacrificial animal for to still be relevant for Baba for not to ṣẹ̀sín right now. They need somebody to blame because ẹ̀sìn bàbá ti wà ńlẹ̀. The people who have been dáwó, tó ń dáwó fún wọn, tó ń jà fún wọn, tó ń sunkún fún wọn láti ọjọ́ wọn ti ń rí pé àwọn people yìí wáìnì wa ni. So it has to be the whole thing. Tẹ́lẹ̀ yà tí wọ́n hàn ta ní ìsìn pé ẹ̀ tí ẹ̀ sanwó pathology, autopsy dẹ̀ ṣe and all of those, the story no align. They need somebody to be blamed. Muyiwa is the closest victim to use for that. So if you see her coming for Muyiwa now, is to just, wọ́n kàn fẹ́ dalẹ̀ lórí ni, to just make Baba look good. Baba tẹ́yìn rí yẹn, do you think that man can be wired anyhow against his wish? No. For what? For God's sake, Muyiwa is in the US. Baba is in Nigeria. Most of the operations are in Nigeria. How many influence does Muyiwa have over anything? Will Muyiwa do anything against Baba's wish or without his knowledge? No. The idea is to look for somebody to blame so that Baba will escape the ẹ̀sìn, odò ẹ̀sìn tó ti rọ̀lẹ̀, tó ti ṣúlẹ̀ yìí. Unfortunately, it's just for a time. Like I said, it's a delay tactics. Tó bá yá, of course, ṣe mọ̀ kí wọ́n decamp ara wọn ni unknowingly. Muyiwa too will be out of the scene because they will fade him out. Again, like I said, he doesn't want anybody to have that much influence. Àtúnṣe kí bàbá tó bá gba power of attorney lọ́wọ́ Muyiwa, ta ló máa gbé fún? In the first place, in an ideal situation, you have two lawyers. You have a senior advocate of Nigeria on your corner fighting for you. How is the power of attorney assigned to another person? I would have thought that the power of attorney will be given to your legal representative. Why is the power of attorney not given to SAN Shittu? Now, they will decamp Muyiwa now. And your way, láwo. I'm a line here. Just to save Baba. And then, what next? They bring in new narrative. The bottom line of this new narrative now is ẹ̀dá 1.5 million fẹ́ni tó. So now, gbogbo story, gbogbo voice note wèrè nísìn, it will boil down to wọn á tún dáwó láti tún fi gbé yẹn lọ. They will go back and forth, back and forth, back and forth, back and forth. They will convince some mugun. Wọn á tún dáwó fún yẹn. Wọn á tún lọ. Wọn wá tún ní fídíò kan yẹn, fídíò kan, fídíò kan. Nǹkan kan máa wá ṣẹlẹ̀ tí fídíò yẹn náà wà tún ní jáde ọ̀ kí ó yẹ pé rubbish ni, kò tún ní valid. That's the same way Yomi claim, yeah, there was a video tó ń dáwó fún tó di 3 minute video just to save face. They make Adura the victim. Wọ́n gbé lẹ̀. The same strategy, they are just recycling it. It's a delayed tactics to just continue to make this matter long, raise fund, enrich Baba, and always make him look there like a victim. That man is not a victim. I've said it before, I repeat it again. I'm not sorry me for yàláyà anybody. That man knows what killed his son. If he's not part of the killer, he knows the killer. And until we come to that point where we are ready to face it the way it is, we are a joker. Ẹ ṣé, ẹ káàárọ̀.